Hello, my people. Good morning, good afternoon, good evening, and good night, or good midnight. Accept my greetings according to the time zones. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú òru, ó dàárọ̀ ní gbogbo ibi tí ẹ bá wà tí ẹ bá ti ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́. I'm your one and only host, Evangelist Prince Ọláwọlé Fájìmọ̀lú. Mọ̀rọ́láwẹ̀ ọmọ ẹbọ fún ọmọ làálẹ̀dí ọmọ agbárí kan ìyá ọmọ rò má sọ̀kò mo tún ti dé lónìí. Ẹ jẹ́ n tún sọ ògúlùtù ọ̀rọ̀ yìí fún yín. Let me tell you this today. I hardly come out on days like this because I need some rest for myself. But I just have to do this again because of some concerns and because of some disturbances from my fellow foolish Nigerians. Okay. Now let's go to what is on the what I tagged this video with. Lots of fools, lots of ignorance, lots of cowards will still attribute the situation of the country to Buhari now. Àwọn òpònú olòṣì èèyàn, amọ̀kùnmẹ́kọ wèrè, afọ́fúngbẹ́mu, ayérádà ènìyàn nílùú ìlú Nàìjíríà lónìí. Wọ́n tún ṣì máa nawọ́ sí Buhari wípé ọwọ́ ẹ̀ ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sílùú lónìí ti wá. Ẹ já pera wa sákìyèsí ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Tán bá ní one of the most useless citizens in the world, àwa Nigerians ni. Most foolish citizen in the world, àwa Nigeria ni. The coward of the highest order. Lẹ́dà yẹn ọrùn àwa Nigerians ló yẹ kán gbé sí. The most brainwashed set of slaves, àwa Nigerians. Àwa la deserve medals yẹn. I deserve gbogbo accolades tí mò ń sọ yìí. Kó torí wa ò pé rárá, orí wa ti dàrú. But I'm glad to my God, I'm glad to myself that I'm able to get out, to get my brains out of this rubbish. That's why I'm saying all this. Orí ọ̀pọ̀lọpọ̀ Nigerians ti ya wèrè, wọ́n ti dàrú pátápátá. Ẹnì kí nìdí? Ẹ ṣe ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Kì í ṣàwọn òpònú èèyàn tó máa ní kí ló tún ń sọ. Wọn ò ní latí torí pé lójú tiwọn wọ́n ti rò pé àwọn gbọ́n, àwọn ọmọ tó ń ṣe bunch of illiterates tó kúnnú ìlú yẹn. Tell me, this is just an example, like some of the examples I want to use today about what is going on in Nigeria. Let's agree, Emefiele àti Buhari, they agreed on whatever they want to do for whatever reason they plan whatever they are doing. Are they doing the right thing or wrong thing? Listen to yourself, sit down and listen to yourself. Think about it. I don't care if you don't take what I'm saying or if you don't agree with me, it's not going to change my opinion. Okay? The best way I'm seeing it is the best way I'm seeing it. Your best way of seeing it is your best way of seeing it, but it's your best way of seeing it a solution. That is what matters. Our opinions is about, even if you see it other way around, is what you're seeing a solution? Should it be a solution to that country, or you're adding more problem to that country? Okay, like I said, like I asked, is it Buhari's fault, whatever that is going on in that country today?
I am not a political fan. I don't have any preferences in any of these old fools. I don't deal with all politicians. No, any of the politicians, I don't. But that still does not stop my right. That does not take my right away from being a citizen of that country. Hear me right about that. So I know my right and I diligently followed what is. I don't do illegal stuff. So I don't want to fall the victim of. Despite I try to stay right, useless country will still violate your rights, treat you like a slave. But that's not my topic today. My point today is that a lot of fools will still attribute or point finger at Buhari today. Like, he's the fault of, is the cause of what is going on in that country. No, the fault of the causes of what is going on in that country today is our useless, brainless, ignorant parents, our grandparents, their forefathers, great great grandparents. They are the cause of what is going on in Nigeria today. They are the causes of what is going on in Nigeria today. Because all they care about is following all these useless, fraudulent Yahoo men of dogs. Go to church every day instead of knowing their rights, constitutional rights, fighting for their rights peacefully, protesting over and over every time, peacefully to get what belongs to them. No, àwọn olórí burúkú òbí wọn á máa pariwo ẹ fílẹ̀ fọlọ́ ẹja fílẹ̀ fọlọ́ ẹ fílẹ̀ fọlọ́. The ìran generation òṣì náà àwa náà ti ń copy. Majority máa sọ pé ẹ ṣáà fílẹ̀ fọlọ́ ẹja gbàdúrà sọlọ́. How does God told you he cares about all this useless life you are living? Láti ìjọ́ tó ti délé ayé now, look at your age. I don't know what age you are. As useless as you are, as brainless as you are, look at your age. Láti ọjọ́ tó ti gbé délé ayé ń sìn, tó ti gbọ́njú, náà ti ń mú ẹ lọ church, náà ti ń mú ẹ lọ mọ́ṣáláṣí òṣì, tán ti ní kẹ́ lọ máa ṣe prayer, Ọlọ́run tún lù ìṣe, Ọlọ́run tún lù ìṣe. If God want to go by prayer, if it's only by prayer alone, country Nigeria should be the best in the world. But like this president rightly said last in 2021, Buhari said it. He called us lazy citizens, lazy youths. Yet, ọpọlọ òṣì tẹ́ ẹ gbé sórí ọpọlọ olè ọ̀lẹ, ọpọlọ beggars tí ẹ gbé sórí ò lè jẹ́ kẹ́ ẹ ronú lọ síbi tí máa yẹn ń sọ̀rọ̀ lé lórí. Bí òwe Yorùbá, àwọn òwe kọ̀ọ̀kan tó sì dá nínú òwe Yorùbá tó ṣe tó mọ́gbọ́n lórí, tó sọ pé mi ò lè wá kú ò lè joyè ilé bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni, every one of you kept running from doing what is right. Yet ẹ̀ ń complain, ẹ̀ ń complain, kí lẹ̀ ń complain fún? Ìyà ló máa jẹ yín pa, ìyà ló inú ìṣẹ́ lẹ máa kú sí. Tọmọtọmọ tẹ́ ẹ̀ bá tètè change the life fún yín. Some people do talk to me and they ask me, "Ah, why do you talk like this sometimes? Why did you go so like aggressive like that?" Yes, because it's affecting others. How, Abby? FMO, how does it affect others? Yes, like I'm one of the examples of people that are affected. People will just come to my Facebook page. I don't know their father, I don't know their mother, I don't know them from anywhere. They're begging for money. I have a lot of scammers on my Instagram page. They will pretend to be women. They post pictures of women, you know, because they see what I do. So they are looking for a way to scam and blackmail me. Tí n bá jó ní ṣe, I will have fallen victim. Ẹ ti rí pictures mi káàkiri because that's what they are planning to do. A lot of people have complained about them to me. A lot of people come to my YouTube channel to tell me what is going on because they cannot walk. They cannot do things to better their lives. All they think about is miracle, miracle, miracle. They want miracle to happen. There's one show I started watching from yesterday again. Uh, What's the show? The Truth with Auntie something something. If I remember that name, she's one of the workers in this all their mega churches. She came out to tell the story, to tell the secrets of what's going on in those mega churches that you slaves kept going to keep talking about miracle, miracle, miracle. And this your Baba has come out now. You are going to see one of my videos on YouTube later today. I did a video about it already. I'm posting it on my YouTube later today. About this your Baba that came out to be lying again. Why did you come out in the first place if you know you are going to come out to come and be lying to people, to brainwash them again? That if it's up to you, you can prostrate. Yes, prostrate. Nothing's gonna happen to nobody. Even if you prostrate and die, nobody cares. I don't care. I don't care. Because everything that comes out of your mouth are lies. He said he's coming, if it's to portray, but he doesn't want to disrespect. Or what word what did he use? Sef? Who cares? Àwọn òwe òṣì tẹ́yìn ẹ̀yin òbí òṣì, ẹ̀yin àgbà òṣì nínú Nàìjíríà tẹ́ fi enslave gbogbo àwa generations tó ti wá after yín nìyí. Tọmọdé bá ṣẹ̀, tó bá ṣe àgbàlagbà, ọmọdé ló máa bẹ̀bẹ̀. Tágbà bá ṣe ọmọdé, ọmọdé náà ló máa bẹ̀bẹ̀. That is slavery. That is violating human rights. Ẹ̀hun tó ba gbogbo ìlú yẹn jẹ́ di òní nìyẹn tí ò ṣe tí àtúnṣe. Because tán bá ti pín dìríkà ráìsì fún yín, tán bá ti pín gbogbo 1,000 fún yín, tẹ́tí kórí òṣì tẹ́ fi ń sáré tẹ̀lé wọn kiri inú oòrùn. Tán bá ti ṣèyẹn fún yín, wọ́n ti tán. Ẹ tún máa yìn wọ́n lọ́gọ ẹnu ni pé ah, wọ́n ṣe nǹkan tójú ò ṣe rí. Whereas wọ́n ń fi oúnjẹ ajá yín, wọ́n tún fi ń tọ́jú ajá yín. Lẹ́yìn ọ̀dẹ́ amukumẹ́kọ̀ọ́ èèyàn that we don't want to listen. Kẹ́ máa tẹ̀lé àwọn èèyàn òṣù, èèyàn òṣù tó ń pera wọn léèyàn Ọlọ́run kiri títì, tó ń fraud, tó ń defraud yín every day. Bàbá òpònú yẹn wá síta ń sìn, ó ní tó bá yẹ pé kò ń dọ̀bálẹ̀, òun máa dọ̀bálẹ̀ for everybody. Àwọn ti ṣẹ̀, gbogbo àwọn mega church, àwọn olórí gbogbo churches, àwọn ti ṣẹ̀, but kí anybody má sọ̀rọ̀ sí àwọn tá a bá fẹ́ mọ a lè do without them because they have a lot to tell us. If you have a lot to tell us, say it out to the world. We don't want to have one-on-one discussion with you all anymore. Any of you. Àwọn òpònú bíi tiwọn náà lọ́lọ́ ń post fídíò ẹ̀ kiri tó ń ṣe prayer. Ọlọ́run kó ṣàánú Nàìjíríà na today. Ọlọ́run kó ṣàánú Nàìjíríà na today. Ọlọ́run wo ló ń ṣàánú Nàìjíríà? Is that how God works? You guys don't read your Bibles? Ṣé nígbà tí báyìí David máa bẹ̀rẹ̀ ogun, ṣé Ọlọ́run ló kọ́kọ́ pè ṣé kò gbé ogun? Ó ti palẹ̀ mọ́ gbogbo nǹkan ogun tó fẹ́ lò, ó tó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, should I go ahead? God said, go ahead. When God doesn't want him to go ahead, he said, don't. I am not instigating war, but we can do it by peaceful protest every day. This election gone self. I don't see why anybody should go and vote because your vote doesn't count. People keep telling you, a lot of people keep telling you every day, go and get your PVC. If you get it, what do you want to use it for? To vote. Since when has your vote counted? The only year it would have counted was 1993. That was the only free, fair election ever. Tí mo gbọ́njú bá. Every other one has been plots, coup, take by force, ológun, military. And you guys kept deceiving yourself. This second time, tí Buhari wá, in my own opinion, I don't care if you don't take it. You don't have to take my opinion as whatever you think it should have happened. But listen to it and learn and weigh it, evaluate it, Beside what you think in your head and see if we can fix something. It's not about here coming here to scold me. No. No matter what you say to tomorrow, if you are not thinking right, you are going to be a slave for the rest of your life. And it's not only going to be you, it's going to affect your children, even your unborn child. That is me. I am not one of those evangelists that will come on telly, on the social media and be giving you all the sweet words. Do you think Jesus Christ used sweet words in Jerusalem when he flogged all those that are trading in the synagogue? Did he use sweet words with them? No, no. So if you are looking for those evangelists that will come and be telling you sweet words and be quoting and misinterpreting Bible to you, no, I'm not one of them. I'm not those your GOs, your bishops that kept taking whatever belongs to you that you're supposed to succeed with, that you're supposed to have fixed your life with. No, I am not one of them. Is there any of your father or your mother that has told you that I've come to beg them for anything? No. But it's not by power, not by might, but by my God that has led me since when I was young. I've discovered, I've seen the family I came out from. That I know you don't depend on no one. You have to fight your way to life. That's what most 90% of Nigerians are not doing because they want to depend on parents. They want to depend on maternal family, paternal family, extended family, relatives. Torí pé wọ́n máa gbọ́ bùkátà àwọn náà bí ìyá ìyá yín ni. Buhari meant good for that country. But can he do it alone? He cannot. He cannot. Those cabals around him, those cabals around him will not let him do it. Will not let him achieve it because they care about themselves. They don't care about you. But you care about them by killing yourselves. I see a lot of videos out there now. I told my family, listen, if they kill you, you go out, go delve into what has nothing to do with you. If you die, go to hell. Àwọn èèyàn ní mo dájú kí n ṣọ̀rọ̀ pé mo dájú no. Ṣẹ́tàn àbárìn tó bá lọ dá sí yes, go deal with it. Kẹ́ni bàjẹ́ òkan mi ní láyé tèmi wà. Yeah, because I've planned my life from beginning. Kì í ṣe ìsìn. Tẹníbàjẹ́ òkan mi láyé tèmi ń gbé. Because mi ò gbowó ìyáláyà yín, mi ò gbowó ìjọba ìlú yín. I work hard every day. You see me talking to you, I'm still working. But you want to go to church every day. You're looking for miracle every day. That's what makes you, we have all those Boko Harams, all those terrorists in that country because of laziness, illiterate. If you have illiterate, what do you expect from the illiterate? That's what you get from them. Miscreants. They become miscreants. There is this guy on YouTube, Falani. If you watch those videos, you'll be laughing. But it makes sense is because all these people you call graduates, a graduate that doesn't know what is the meaning of, they say when they ask you what you major at, they don't know. When they ask you what is CWES, they don't know. What is NYSC? They can't tell the full meaning of NYSC. They don't know the full meaning of BSc, PhD. You see them, wọ́n á ṣakọ, wọ́n á gbé wíìgì lórí burúkú sórí, wọ́n á lọ kún gbogbo ètè, wọ́n á lọ fìdí máa gba máàkì ní school. At the end of the day, when they come out, wọ́n á máa bímọ òṣì sínú ìlú because wọ́n ò kàwé. They don't go there to study. Àwọn náà fẹ́ ṣe torí pé ọ̀rẹ́ mi lọ iléèwé, àwọn náà lọ máa fi ìdí, wọ́n á máa fi ìdí gba marks lọ́wọ́ lecturers kiri. Wọ́n wá jáde, wọ́n wá bí òfo sínú country. Ẹ̀ wá ń blame president, ẹ̀ ń blame governors. Ẹ wo owó tẹ̀ ń pariwo òṣì ní ìsìn.
Ṣé gbà tán approve ẹ̀ síta? Ṣé àwọn ni àwọn báǹkì tó lọ ń tà fáwọn terrorists? Is it the president or the CBN governor that told the bank managers, that told them to go and be selling those monies to terrorists? They heard those money to sell those money again to the politicians. Is that Buhari's fault? Let us ask ourselves and reason. I see people protesting everywhere. When you are vandalizing, that doesn't make sense no more. And who will you expect to vandalize? They are these miscreants. O lè rẹni tó kàwé tó tọ́pọ̀lù ẹ̀ ń ṣiṣẹ́ tó mọ tó lọ forí ṣe nílé ìwé kó lọ máa bá yín vandalize because they are protesting. No, àwọn thugs, àwọn tó bí òótọ́ wọn tí wọn lóbi ire nílé tí bàbá àtìyá òṣì bí wọn. Wọ́n ní wọ́n kọ́ ọmọ bóyá ọmọ ní ògbẹ̀kọ́ tó tí tóbi bá lẹ́kọ̀ọ́ gan tó fẹ́ kọ́ ọmọ kò sí ní tọ́ ọmọdé ní ọ̀nà tí ó tọ́. Mi mọ̀ bóyá bó ṣe wà nínú Bíbélì náà ẹ̀ nínú Kùránì nìyẹn. Tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ́, tó bá sì dàgbà tán kì yóò kúrò níbẹ̀. Ìwé òwe sọ bẹ́ẹ̀. Ṣé òbí tó jẹ́ pé all they care about is going to church, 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 church ọ̀ngàn wọn ò ní òye nǹkan kan nípa church tán lọ. Just kan ṣáà lè rí wọn lórí àga, just to see them sitting down. Wọ́n ṣàrí wọn lórí àga, wọ́n á wá aṣọ àdúrà wèrè. Wọ́n á lọ jẹ gbèsè fi rárá ṣàdúrà tán bá délé ńjọ́ kejì, wọ́n á máa disturb pọ́ọ̀tì ìyá lámọrin. Wọ́n á máa lọ kanlẹ̀kùn bàbá kélégbé fowó tán fẹ́ fi jẹun láwọn olórí kóòsà òṣì. Ẹ wá máa nawọ́ sí Buhari, ẹ máa nawọ́ sí àwọn governors. I am not their fans, but this is common sense. This is what we need to think about. If you like, go vote. It's none of my business. You suffer again because none, I repeat once again, none of all these candidates, presidential aspirants, none of them can fix that country. None of them can fix it because they are all bunches of rogues. They are birds of same feather. All they want you to listen to hear is all these fables, hopeless lies, hopeless promises. That's what they want you to hear because they know that's all you want to hear. We don't know our rights. As long as we don't know our rights in that country, the country will, there's nothing that you can fix about that country. Until each citizens fix their own way of lives first, morally, that is number one. Educationally, that is number two. The third part is for us to know our constitutional rights. Tí mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ti dúró, all these religious brainwashings will stop. I see a lot of people like me on social media, on the televangelists, that people call us, they call us Antichrist. Yes, it will sound Antichrist to you because you don't want to know the truth so that you can be free. You are worshiping the same human being as yourself, like yourself. You are worshiping them with everything you have. Now you want to blame the government. If your pastor swindled you out of your hard-earned money, it's not my thing. But government, Buhari and the governors, they are swindling you out of your right. You kept shouting at them every day. Are they not men of gods as well? Are they men of Satan? And you lórí burúkú gbogbo. Are they men of Satan? Ṣé wọ́n tó ń sin tó ń ṣerú fáwọn èèyàn yìí? Ṣé yàn èṣù ni wọ́n? Touch not my anointed. The anointed that doesn't defraud people. The anointed that doesn't lie to people.
The anointed that is doing the right thing. Those are the anointed that the Bible through Jesus Christ told us not to touch. Kì í ṣe the anointed for who told you they are anointed? How do you know they are anointed? Were you there when they were called? The so-called called, they called it. All this calling, calling, calling is so frustrating. Like it's so devilish. Mo gbà pé, mo gbà pé. Who did there when you gba your ìpè? Who was there when you gba ìpè? Nobody was there. Nobody can signify to it. Nobody can testify to it. All these glutons, greedy people, covetous people are the ones supporting you guys to say, "Oh, I was there." Nígbà tí pé bàbá Mósè Orímọládé ṣe, ṣé o wà ń bẹ̀ nígbà tí Ọlọ́run dá Mósè Orímọládé tún ọ̀la ṣe? Ó wà níbẹ̀ nígbà tí Ọlọ́run pe Mósè Orímọládé tún ọ̀la ṣe? Ìyáláyé ẹ wà ń bẹ̀, bàbá bàbá lákù bàbá ẹ wà ń bẹ̀. Ẹ̀yin olórí kóòsà tọpọlọ yín ti ṣì dín dànù. Nígbà tí Adébóyè tí ó jẹ tó jẹ olórí ṣọ́ọ̀ṣì RCCG lónìí, ṣó wà ń bẹ̀ nígbà tí Ọlọ́run pè é? Go by the history line, go back down the lane, go learn history. There, everything is documented. We are too lazy to have information about our own backgrounds, not to talk of others táwa ń ṣe slave fún. Ibo lọlọ́run ti pè Adébóyè? I'm not here to disrespect him in any way. Uh-uh. But I'm here to tell the truth about what I know about him. Ìpè Akíndayọ̀mí, I was not there when Akíndayọ̀mí gba ìpè, but they were all rebels. Nígbà tí àwọn àti Akíndayọ̀mí, Mósè Orímọládé, and some others, they have this fellowship stuff that they do back then, back in the days. But because of greed, because of position, because of covetousness, they become rebels. Ọ̀tẹ̀, hypocrites. Náà fi da gbogbo ẹ̀rú. They had this fellowship, the gathering that helped people. That was how they started. That was according to the history, according to the story. That was how Orimolade started. Orimolade was even the youngest at the time. Anything happens, anything can happen. God can use anybody. You that you are a slave today, God can use you if you discover yourself. All you need to do is listen to yourself. Use your brain. If you use your brain, you will know where you belong. But nítorí ọ̀lẹ àìkàwé wa, especially àwọn obìnrin wa, àwọn obìnrin wa ló bà ìlú Nàìjíríà jẹ́ jù. Torí àwọn tí ò kàwé jù orí obìnrin ló pọ̀ sí jù. I'm not here to insult the women, the human wood. I'm sorry. I'm not sorry, but I'm what's the word? I'm not sorry because I'm saying the truth. I am not here to insult womanhood. No, I'm here to tell the truth in my own opinion. However you take it, however you take it. Especially in Nigeria. That's where I'm talking about the country Nigeria. Ẹ lọ sí àwọn ìlú bòmíì tẹ́ rí tí ó ń dára tó ń dára tó ń dára. Ẹ rò pé kèrémí ni, ẹ rò pé church náà ń lọ tán fi lọ ń fix gbogbo ẹ̀ ni. They know their rights. They know their rights. I am here this morning again to talk about all these Nigerian foolish, foolish sets of Nigerians that will now still be pointing finger at Buhari, cursing the guy that is the cause of all this. Until you know what you are doing, until you know your right, you will rot in hell. You will rot in poverty. You will rot in poverty. Nigerians, we always look for something to give excuse about, for our laziness, everything to give excuse about. Instead of us knowing our rights, instead of knowing where we fall short.
Calling on this generation, my generation, and the generation after me that are growing up along with me. Please let us wake up. Let us wake up. Let us wake up. Àwọn ọmọ 13 years old, ọmọ 14, 15, 16. Ó ti lọ ń lóyún, ó ti ń bímọ ńgbà tó jẹ́ pé àwọn òbí òṣì náà ní táwọn òbí ò tó jẹ́ pé wọ́n máa láwọn wá ẹni tí ó tó ń tẹ́ máa jẹ ni mò ń wá káàkiri. Kí ló kan ìgbé ayé pẹ̀lú ohun tẹ́ ẹ máa jẹ nìkan? Tẹ́ ẹ̀ ronú ohun tí wọ́n máa jẹ́. Ẹ̀yin gan òbí ò jẹ́ nǹkan kan. Torí gbà tẹ́ ẹ l'opportunity, you guys don't take advantage of the opportunities. I was born in 70s. Before 70s, all these lazy parents still say the Luo that because all they deal with is going to church. I was born in 70s, and since I was like, I still make sure I took advantage of what is going on around me. Legitimately, legitimately, not fraudulently, not illegally, legitimately. And that was what I've been doing up till now. That is what is helping me till date. And my closeness, my connection with my God, not with any fake men of dogs. Tó wà ní gbòòrò. Some people will want, they text me, they call me, they talk to me, they tell, oh, Baba Church àwọn kò sí lára àwọn fake men of dogs. That is your business. It's none of my business. That doesn't change my statement. Let him come out and say, "Let there be light," and there be light. That is when I will know ó gba ìpè. Kọ́ lọ wo àwọn baba ńlá méjìlá, the 12 disciples that was like with Jesus Christ, with Jesus Christ. They wine and dine with Jesus Christ. How many of them ló ṣiṣẹ́ ìyanu? That is number one. Number two, how many of them ló lọ kọ́ church? Number three, how many of them ló sọra wọn di demigod láti máa jẹ́ káwọn èèyàn máa bẹ̀rù wọn kiri títì? Báwọn bàbá yín tẹ̀ ń ṣẹrú fún tẹ́ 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 ń ṣe àwọn ìyá yín, àwọn ìyá aládùúrà olórí dàda wèrè tó jẹ́ pé wọ́n á lọ máa ṣe dreadlocks, wọ́n á máa tàn yín kiri títì. Wọ́n á máa fògo yín ba ògo àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Wọ́n láwọn fògo yín tọ́jú ọmọ tí wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n fi ń ba ayé wọn jẹ́ ni. A ní wọn lọ́wọ́ nínú ilé wọn lọ́kọ ọmọ wọn bá wọn gbé. Wọn ò dẹ̀ lójútì torí pé wọn ò fẹ́ kí pàṣán tá fi táwọn fi na ìyáálé, wọn ò fẹ́ kó wọ́n yọ lórí àjà fún ìyàwó tàwọn ọmọ tiwọn. Kò yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ wò àṣírí gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí í tú. Bàbá tó sì wá ta tó sì ń ṣe bí wèrè yẹn, ó ń tanra ẹ̀ ni, kò tí ì jájẹ. Mo rántí ayé ìgbà táwa náà grow up, tán máa táwọn àwọn chọ́ọ̀chì ìranù yìí tán máa sọ pé má wo TV, má ṣe kinní kan, èṣù ni, oṣó ni, kinní kan. Nígbà tí íńtánẹ́ẹ̀tì náà tún dé, wọ́n ní, "Ah, these are the channels of destruction, these are the tools of evil." This àwọn náà kó sórí ayélujára kiri táwọn bá tí wá sórí social media ẹ̀ tí ìgbóhùn wọn mọ́ sí, because nobody, like some people don't care about them no more. Nígbà táṣìírí wọn ti ń tú, wọ́n ti devoid it, wọ́n ti abuse a lot of people's life. Wọ́n ní má ṣe marriage o, o gbọ́dọ̀ ṣe ìgbéyàwó, o gbọ́dọ̀ ṣe kinní kan, o gbọ́dọ̀ wọṣọ báyìí níjọ́ ìgbéyàwó, o gbọ́dọ̀ ṣe. Àwọn ọmọ tí wọ́n ní tí wọ́n ní kẹ́yìn má ṣe làwọn ọmọ tí wọ́n ṣe níjọ́ ìgbéyàwó tiwọn. Yet àwọn ẹrú ọkùnrin àtobìnrin àtòbí àtọmọ yìí wọn tún sì tí ì realize. Tó bá wo fídíò mi lórí YouTube lálẹ́ yìí, wàá rí àwọn tí mo fẹ́ sọ lórí ẹ̀. I have some videos I have made about them, little ones tí mo ti ṣe lórí ẹ̀ lónìí. Haircut tí wọ́n ní kí wọ́n má gẹ̀, tó bá gẹ̀, ọmọ èṣù ni ẹ́.
Tó bá lọ fún discipleship, tó lọ fún training, wọ́n máa gẹrun ẹ. Kí náà fi irun yín ṣe? Ẹ mọ́ dòní. But ẹ wo àwọn ọmọ tí wọ́n níjọ́ ìgbéyàwó wọn lọ́jọ́ gbogbo tó ń ṣe, ẹ wo àwọn haircut with different American styles lórí. Tán tún máa tint ẹ̀ láwọn ọmọ tí wọ́n. Ọmọ tí wọ́n mú gbó, ọmọ tí wọ́n lọ sí Dubai, ó ń pe gbogbo àwọn tẹ́ ẹ pera yín ní pastors, ó ń pè yín ní ẹran goat. Yet ọpọlọ yín ò ṣiṣẹ́. Ẹ wá fèèyàn ṣe ẹlẹ́ran, ẹ fèèyàn ṣọba yín. Daddy o, daddy o, daddy o, ẹ̀yin ẹrú, ẹ̀yin ẹrú sìn. Wọ́n tún ti gbé wá sílùú òyìnbó, wọ́n ti ń spread ẹ̀ ńlùú òyìnbó. It's been before now, but we are gonna stop it. A máa tú àṣírí gbogbo yín fún àwọn ìjọba ìlú gbogbo ibi tá a wà. Ọmọ ẹ̀yin náà mọ̀ pé wọ́n ká yín lọ́wọ́ kó ẹ mọ̀ pé gbogbo ìranù tẹ́ ń ṣe ní Nàìjíríà ẹ̀ lè ṣe ń lu òyìnbó. But yet a lot of lives are still being destroyed by all this brainwashing. I don't know why people have their eyes and they cannot see. They have these dumb brains. Wọ́n dẹ̀ máa rí pé irọ́ ni kínní, wọ́n dẹ̀ tún ṣe máa sọ pé no, òótọ́ ni. Ẹ wà máa point fingers at Buhari, ẹ máa point fingers pẹ̀lú àwọn corrupt governors tẹ́ ní káàkiri states ní Nàìjíríà. One of them, àbí some of them came out like last year. They told you that, okay, look at this. A robber came to your house, stole from you. You let him go. What do you expect of the robber? He will come back to steal from you. This man said it. Some of all these politicians told you last year that as long as you guys are not ready to stop us from doing this, we are all going to continue to be corrupt. Is there anybody doing that? No. Wọ́n gbàdúrà fún Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run wá tún Nàìjíríà ṣe. Ọlọ́run, does God, that should tell you that God doesn't listen to all those foolish prayers. The Bible said, "My people did not receive because they misask." Àwọn èèyàn mi ò rí gbà torí pé wọ́n ṣì béèrè, à ń ṣì béèrè. And yet, òye wa ò tí ì yé sí. Ẹ̀ ń ṣì béèrè, ẹ̀ ń gbàdúrà fọlọ́run kó paṣẹ ọwọ́ nígbà tó dẹ̀ sọ pé òun ò ní paṣẹ ọwọ́ òun, òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ìdájọ́ tán ló máa bẹ̀rẹ̀ látòrí pẹpẹ. Ṣé Bíbélì sọ pé àwọn áńgẹ́lì ló máa dájọ́ àwọn wòlíì? Àbọ̀ ní táwọn iwájú pẹpẹ bá dé ọ̀run, ó lé òun lòun ṣe máa dájọ́ wọn. No! Ó fẹ́ kọ́pọlọ wá sí ká bẹ̀rẹ̀ ìdájọ́ àwọn iwájú pẹpẹ because orí wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìṣubú ìlú ti ń wájú. Àwọn ìlú tẹ́rí tó ń làmìlaka ní ìsìn, they were able to curb all these people. That is why tìlú wọn ò ṣe dàrú. But ìlú ti Nàìjíríà, all these politicians were able to use all these fake men of dogs, fake women of dogs. They were able to use them to distract your mind away from knowing your rights, fighting for your rights. The same set of people will pay all these your so-called men of dogs by contributing to building billion naira worth of churches instead of building companies, instead of creating job employment opportunities. No, they kept building churches, churches, churches every day to distract people's mind away from knowing the truth, away from fighting for their rights in the country, away from stopping all these corrupt leaderships because they are corrupt too. They get all these bribes, they do money launderings, they do drug pushings for all these politicians. They share the embezzlement. They get the percentages. That's why they will keep misinterpreting the Bible to you because they know you are not intellect enough to understand what is in the Bible. Ṣé wọ́n tó tiẹ̀ kàwé? Báwo ló ṣe fẹ́ ka Bible? Àwọn wèrè olòṣì ẹlòmíì, wọ́n á gbé Bible, wọ́n á tún gbómi lé lórí, wọ́n lọ ṣọ́ọ̀ṣì nìyẹn. Àwọn ẹrú sìn, àwọn ẹrú gbogbo. Ẹ máa nawọ́ sí Buhari, ẹ máa nawọ́ sí governors, àwọn ni wọn, àwọn náà fìyà jẹ, ìyà yẹn máa jẹ yín pa. Kò ní jẹ yín nìkan, ó máa jẹ yín fi tẹ́ ẹ bá tètè realize kẹ́ ẹ tètè jí ó kẹ́ ẹ ṣí ọpọlọ yín.
Ẹ wà máa tẹ̀sí àwọn tó bá jàjà ti bá ọ̀nà ara ayé ara wọn yọ, tán ti wá ọ̀nà àbáyọ fúnra wọn. Ẹ wà máa fi message disturb ayé wọn, kán ràn yín lọ́wọ́, kán ràn yín lọ́wọ́, kán ràn yín lọ́wọ́, kán kówó fún yín. Nàìjíríà ò dáa, ó ń pẹ́ kí Nàìjíríà má tó dáa, ṣáwọn náà ràn yín iṣẹ́. Gbogbo akọ́là máa lọ lú òyìnbó, bẹ́ẹ̀ ni, but nínú ìlú yẹn, àìmọye ọ̀nà àti ṣe rere ló wà nínú ìlú Nàìjíríà. Àkọ́kọ́ inú ẹ̀ ni pé ká mọ right wa, ká stop àwọn èèyàn yìí kán yé violate right wa mọ́. Tí gbogbo wa bá panu pọ̀, united we stand, divided we fall. That is why táwọn ṣe bẹ̀bẹ̀bẹ̀ fún unity nínú ìlú yẹn, because wọ́n mọ̀ pé tí ìmọ̀ wa bá ṣọ̀kan, they know we will be able to stop them. But that is why they give us all these divisions, ethnicity division, religious divisions, and all these class divisions. The richer getting richer, the poor getting poorer. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn máa wà to the end of the life tá a bá tètè já ọpọlọ wa. Púpọ̀ ló dẹ̀ wà lọ́wọ́ àwọn òbí. Ìlú tó bàjẹ́ ní Nàìjíríà lónìí, òbí, àwọn òbí wa, àwọn òbí tiwọn, àwọn òbí òbí wọn, àwọn useless, brainless generations before them. Àwọn náà bà gbogbo ẹ̀ jẹ́ dòní. Wọ́n ní Bíbélì sọ pé àwọn bàbá wọn ti jèso àjàrà. Ezekiel 18:2, Jeremiah 31:29. Ó ní àwọn bàbá wọn ti jèso àjàrà, eyín ká àwọn ọmọ. Bàbá tèmi náà àti ìyá tèmi náà jèso àjàrà, eyín ò lè kan mí torí pé mo tètè ya ọpọlọ ara mi pé no, kò lè máa lọ báyìí, kò lè máa lọ báyìí. Are you doing the same thing to yourself? Instead of thinking you have to scam people, blackmailing people, robbing people, kidnapping people. That is what they do now. Àwọn ọmọ ìran òṣì tán bí sínú ayé nítorí pé àwọn òbí wọn gan ò ní wọn lọ́jọ́ ọ̀la, wọn palẹ̀ mọ́ ọjọ́ ọ̀la fúnra wọn dépò ọmọ tán fẹ́ rán wá sílé ayé. Àmọ́ rẹ lómi ó bímọ, bàbá àwọn ọmọ ẹ̀ wà nú ayé wa ló fílẹ̀ fọ́lọ́run. Kí ló fílẹ̀ fọ́lọ́run? Ẹjọ́ bára yín sùn tẹ́ fi bí àwọn ọmọ yìí nìyà. Òfin inú Nàìjíríà, constitution right ẹ wà nínú Nàìjíríà tó sọ pé ẹni tẹ́ bá jọ bímọ á dà ẹ fẹ́ra yín. Nígbà tán tí ẹ mọ̀ yàtọ̀ ọkọ mi, wọ́n á máa pe bàbá ọmọ wọn, ẹni tẹ́ ẹ̀jọ́ fẹ́ra yín, ẹ forúkà síra yín lọ́gbà tẹ́ bá fọ òrùka síra yín lọ́wọ́ lẹ́ ń pera yín ní ọkọ àtìyàwó. Tẹ́ ẹ bá tí ì ṣerú ẹ̀ síra yín, tẹ́ ẹ tí ì ṣe traditional right yín, ẹ kì í ṣọkọ àtìyàwó, cohabitant ní. Àwọn òpònú ayírádà ọ̀dẹ̀ tí ò kàwé, wọ́n á máa pe bàbá àwọn ọmọ wọn lọ́kọ wọn. Ẹ wàá mọ̀ yàtọ̀. Ó jẹ́ bàbá ọmọ, ó jẹ́ ọkọ yín. The constitutional right is there láti sọ fún yín pé tí ò bá ti ṣẹ̀tọ́ lórí ẹ̀, ìjọba ní wọ́n ní orí ọ̀fẹ́ láti gbé ẹni yẹn kán sọ sẹ́wọ̀n, kó dẹ̀ tún sì máa san owó oúnjẹ àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ni mo filẹ̀ fọ́lọ́, mo filẹ̀ fọ́lọ́, àwọn ìdílé ọkọ mi wọn ò dá sọ́rọ̀ mi, àwọn ìdílé ìyàwó mi wọn ayé. Ẹ rí pé mo ra gbé yẹn mi torí tí n bá jù ú lẹ̀, ẹ tún ṣoríire mọ́. Seriously, tí n bá jù ú lẹ̀, àwọn ọ̀ràn òṣì máa tẹ̀lé wòlíì kiri, máa tẹ̀lé pásọ̀ kiri, máa tẹ̀lé olùṣọ́ kiri. Ẹlòmíì tí ò bá tí gba fóònù olùṣọ́ kó gbé ìpè olùṣọ́, ilé ayé ẹ̀ ò tí ì dán mọ́rán lọ́jọ́ kan, kò dẹ̀ rí páyé òun bàjẹ́ sí. Ẹlòmíì tí ò bá tí ì gbàṣẹ lọ́wọ́ wòlíì wọn, tí ò gbàṣẹ lọ́wọ́ G.O wọn, bíṣọ̀bù wọn, kò tí ì gbé ìgbésẹ̀ fún ìgbé ayé ẹ̀. Ókè, ó yá, gbogbo tán wá ń sọ fún ẹ, kí ló dà nínú ayé ẹ? Ọ̀nà wo ló fi ṣoríire? Ó sì ń drag náà ni. You are dragging, and yes, you don't want to acknowledge that. It's not really my show today. I just like a lot of videos been coming in about what is going on in Nigeria, and it's so disheartening because everybody ń wá sórí àwọn journalist ní interview wọn á máa pariwo Buhari tó ṣe ò dáa.
Ayé yín ò ní da. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún nawọ́ sí Buhari, tẹ́ tún pariwo Buhari, ẹ ní kúrò nínú ìṣẹ́ tí ọjọ́ ayé yín máa fi parẹ́ nínú ayé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Èmi ò ṣàrà àwọn evangelist tó máa bẹ̀ sòótọ́, tó máa sọ ọ̀rọ̀ fún ẹ, àwa máa sugar coated mouth fún ẹ. No, I am telling you to let you realize what I'm talking about. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ tí wọ́n ń rí lórí fídíò àtwọn ọ̀rí ẹ lórí fídíò wà lẹ́yìn olóńjòkó sọ pé ah, iṣẹ́ owó Buhari ló dá gbogbo ilé ilẹ̀. Ẹ ò ní ṣoríire. Tó o bá ti ṣoríire, wàá jábọ́. Tó o bá ti ṣoríire tẹ́lẹ̀ rí, tó wá tún nàka sí Buhari pé Buhari ló jẹ́ kí ìlú débi tó dé yẹn, ibi tó o ti ṣoríire dé yẹn lọ́lọ́run máa bá mi mú pin fún ẹ tí wàá jábọ́, wàá padà sẹ́sẹ̀ àárọ̀. Ṣé lórí yín ti dàrú? Ẹ lu ọpọlọ yín láti mọ òtítọ́ ọ̀rọ̀ kẹ́ mọ tẹ́ ń ṣe. Mo ráwọn ẹlòmíì gan, mo ráwọn ẹlòmíì nílùú òyìnbó tó jẹ́ pé mo pe Ọlọ́run alágbára ní ẹ nǹkan tó fi ọ̀nà tó sọ pé á gbé tálákà sórí ìtẹ́. Mo rí àwọn ẹlòmíì nílùú òyìnbó tí mo wò ó pé ìwọ náà, báwo làwọn èèyàn yìí ṣe rí visa gbà? Sometimes I look at them, but I still look at it the other way around, like they are better off because now in this country, though, when you are sorry, tó o bá ti kàwé, o ò kàwé ni, it will continue to lead with you, go with you everywhere. Torí thinking ẹ máa yàtọ̀, ìrònú ẹ ó máa yàtọ̀, ìrònú òpònú ló sì máa wá sórí ẹ. Torí pé wá ríṣẹ́ ṣe, òun rówó pa yẹn, o ò ní ronú dáadáa nípa ẹ̀. Kò yé yín? But they are still better off than àwọn èèyàn tó sì ń languish nínú poverty nílùú ìlú Nàìjíríà. Torí pé Ọlọ́run ti gbé ẹ lọ́wọ́ sókè kò mí ní pé kó má wá síta láti fi ọ̀nà hàn àwọn èèyàn, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ò ní ṣe pẹ̀lú ìjọba. Àwa gangan la ní láti fix the life for our first. Morally, we need to fix ourselves. Educationally, we need to fix ourselves. Then constitutionally, ó wà very very important fún gbogbo wa, àtọmọdé àtàgbà ìlú. Wọ́n ní ìlú tí ò sí òfin kò sẹ́ṣẹ̀ níbẹ̀. Ọlọ́pàá tó rìnrìn dọ̀tí, ọlọ́pàá tó jẹ́ wípé wọ́n mú nínú rà ni, kò kàwé, kò lóye kankan lórí. Desk writer ni, àgbà ẹ lójú, wàá dẹ̀ máa wò ó ràn, wàá ló filẹ̀ fọlọ́run. Á ìjọ mọ̀ pé mi ì ṣe nǹkan kan fún yín o, ẹ dẹ̀ gbá mi lójú, gbá ẹ lójú, wàá dẹ̀ máa wò ó ràn lẹ́yìn tó máa ya aṣọ mọ́ lọ́rùn àtàṣọ ìjọba tó wà lọ́rùn ẹ̀, wàá yá dànù, wàá ná tí ẹ̀ bàjẹ́, kẹ wá kóra yín lọ court. But we can't do that. They can't do that because wọ́n ti máa ní àtorí pé òun ò lówó ni, torí pé òun ò lówó ló fi fìyà jẹ, inú ìṣẹ́ yẹn dẹ̀ ló máa kú sí. Ṣẹ́ni ẹni tó fìyà jẹ ṣó lówó lọ́wọ́? Ìran ìyálákù ìyá ẹ̀ lówó lọ́wọ́. Those are the things we need to know. Wàá kọlu sójà, sójà àdó á ní kò dọ̀bálẹ̀ láàrin títì. A máa kó gbá, a máa kó rọ́bà kínní bù ẹ́. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Uniben. I don't support the student beating up the soldier guy, but he did something that is wrong, totally wrong. But what was the retaliation? Ẹ wo nǹkan táwọn soldiers lọ ṣe, wọ́n lọ ń pa àwọn ọmọléèwé nílùú tó lófin. Àwọn tó ń train wọn rèé. Irú àwọn ìlú tá a wà yìí, àwọn soldiers ìlú bí tá a wà yìí ló ń train wọn. Ṣé bọ́n ṣe train wọn nìyẹn? Tẹ bá ti wá wá, ẹ wá wá ìmọye soldiers níbí, ẹ̀ tí ẹ lè mọ̀ pé sójà ni wọ́n. Ṣùgbọ́n sójà Nàìjíríà lẹ máa rí àtó wà ní uniform àti kò sí uniform o, tí ID card yẹn bá ti wà lọ́wọ́ ẹ̀, ó ti sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́run. Bunch of useless beings. Bunches of useless beings. Anyways, I've said my own again today. It's up to you to take what you think is right for you to take from my words. I am begging you, stop testing me or messaging me or doing nothing about come and help me financially. No, I am not your parent. I am not your family. When you are doing, you are going wayward. I am going rightward, but you want to drag me to your waywardness because that is what you are trying to do. Bíbélì, ọ̀rọ̀ Bíbélì lèmi ń lò fún gbogbo yín. Gbogbo ìtẹ́ rò pé mò ń sọ pé mò ń ṣépè fún yín, inú Bíbélì mo ti ń yọ fún yín. Bíbélì tèmi kà sọ fún mi pé ẹ sọ fún ènìyàn burúkú pé kì yóò dára fún, kò ní dára fún yín. Gbogbo ẹ̀yin èèyàn burúkú, ọ̀lẹ, òṣì, tẹ́ ń tẹ̀lé àwọn pastors, prophets, ìyá àdúrà, bàbá àdúrà òṣì kiri títì, GOC olè, bíṣọ̀bù leprosy tẹ́ ń tẹ̀lé wọn kiri títì. Bíbélì ní kò ní dára fún yín, kò dẹ̀ ní dára fún yín ni mo sọ yẹn. Until tẹ́ bá tó discover life ara yín láti fix it, they have nothing to offer you. The Bible said we should not be cowards. Do not be cowards. 1 Corinthians 12:1. With the things of the Spirit, do not be cowards. Do not be ignorant. They are using things of the Spirit, manipulating it against you. Just because our forefathers wa tí wọ́n ti start here. Àárín àwa Yorùbá náà dẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ẹ wọ mo ti sọ tèmi lọ́sàn-án yìí nìyẹn o, àbí láàárọ̀ yìí, yes, àárọ̀ yìí, ẹ̀yin tẹ́ wà lọ́sàn-án, ẹ̀yin tẹ́ wà lálẹ́. I've said my own today again. It's up to you guys to take what belongs to you. If you know you have a counter opinion, please feel free to send your comment below. If you come here to curse me, oh my goodness, àgbáríjọ gbáríjọ dáwọn àgbáríjọ wórí aganran ni. Wo máa fún ẹ ní ohun tí àwọn ìran ẹ ò ní jáde nínú ẹ̀ láyé láyé mọ́. Kò yé ẹ, daddy, mommy, brothers, sisters, kò yé ẹ. Ah, mi ò wá brag lórí social media. I'm just telling you the right thing. Màá rán ẹ sí àwọn pásítọ̀ ẹ̀yẹn, àwọn prophet ẹ̀yẹn. Àwọn gan ò ní wọn ní mission in life, wọn ní purpose in life. So they would not know how to fix your life. Màá disrupt life ẹ to the extent pé o ò ní bá yọ mọ́ tó bá wá sórí show mi láti wá cause me or say anything bad. Share your opinion. Drop it and leave it. If you don't want to drop it, just keep short. I am not looking for followers. No. I am not your Geo. I mean, I'm not your daddy Geos that is enslaving you. I am not your bishop that is enslaving you. I'm not your, what they call it, your apostles, your prophets, your founders, your CEOs. No, your yard grass. No, I'm not. I'm not looking for followers. I'm looking for brainers. I want to be friends with brainers, with wise people, successful people. Okay? So if you think, if you don't comment or you don't say nothing will affect my, yes, nothing to do with me. It does not stop me from saying whatever I want to say. So I will implore you, I will encourage you. If you know what you got in your mouth has no meaning, please don't come to my page and do it and paste nothing. No, please. You see, I'm the one begging you now. I am the one begging you now. I am the one begging you now. Don't come to my page, my channels, and type rubbish. If you have a counter opinion, feel free. Feel free. I want to know your opinions as well because I want to weigh it around what I'm thinking. If the way I'm thinking it, if it's not even right, I'm not right. So if you don't say some good words or some things that will make me understand in your own perception, I don't know how we get two wrongs is going to make a right. I'm not doing anything wrong. I'm telling you how I see things. So let me know how you see things, okay? Friends. You are not my family, we're friends. So friends, let me know how you see it, your way. Share your opinion about what I said today. Lots of fools in Nigeria today will still point accusing finger at the president of the country that is the cause of the dilemma, of the turbulence, of the unrest in that country. I'm telling you today, if you are one of them, you will rot in poverty. You will rot, your generation will rot in poverty. Okay? It's your boy once again, Evangelist Prince Olawale Fajimolu. I shared mine today. Please join me on YouTube tomorrow, 7 p.m. Nigerian time. I know a lot's going on in Nigeria, and people will say, oh, there's no fuel to buy there, there's no electricity, there's no this, there's no that. That still doesn't stop my show, okay? I care about your life because I want you to be successful in life. I want you to be wise. I want you to be smart. I want you to understand your backgrounds, to fix from your own generation now so that you don't turn it on your offspring, your children that you're going to be bringing into this life, okay? That's why I'm sharing this. That's why I care. But other way around, I don't care. If you think I'm here blabbing, I don't care about your life. If you think I'm here saying rubbish, to hell with you. I don't care. Do you hear my words? I don't care. If you think, oh, it's saying nonsense, that is your opinion. I don't care. It doesn't change my opinion. It doesn't change what I just said. Join me on Facebook as well. Know the Truth by M. If you like to follow us, join us on Facebook. Know the Truth by Evangelist Fajimolu. Like our videos, watch our videos, share our videos. On the YouTube, EvangPROOF Media, EvangPROOF Media on YouTube, please subscribe, share, like, leave your comments on any of our videos if you watch it. If you don't watch it, fine. If you watch it, fine. If you want to go and use your data to watch a Yoruba movie that will be lying to you that you can just get contract anywhere easily like that, or money will just drop from heaven and show up in your room, it's a choice. As long as you don't disturb my life with it, I don't have problem with you. But after you doing that, and you want me to come and give you my hard-earned money that it's meant for myself, my wife, and my children, you see that I didn't mention my brothers and my sisters. Yes, I did not mention them because they are secondary. If I have excess, they will take from it. If I don't have, there is not enough for myself, my wife, and my children, they got nothing. Peace out.